Aláròye máa wí o.
Ìjọba ti ṣọ́ọ̀ṣì Rìdíìmù àtàwọn ilé ìtajà ìgbàlódé kan pa lẹ́kọ̀ọ́. Èyí lohun tó fà á. Àfi bíi àlá lọ̀rọ̀ ọ̀hún jọ lójú àwọn aráàlú kan, pàápàá jùlọ àwọn ọmọ ìjọ ṣọ́ọ̀ṣì The Redeemed Christian Church of God, nígbà táwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìjọba tó ń rí sọ̀rọ̀ àyíká nípìnlẹ̀ Èkó, Lagos State Environmental Protection Agency, LASEPA, bẹ̀rẹ̀ sí fi kọ́kọ́rọ́ ti àwọn ilẹ̀kùn tó wọnú ṣọ́ọ̀ṣì náà pa. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n ń fi ariwo tiwọn dí àwọn aráàlú yòókù lọ́wọ́ ní gbogbo ìgbà. Yàtọ̀ sílé ìjọsìn ọ̀hún tí wọ́n ṣá ní kọ́kọ́rọ́ pa, wọ́n tún ti àwọn òtẹ́ẹ̀lì àti iléeṣẹ́ kan tí wọ́n ti ń tẹ̀wé pa pátápátá nítorí tí wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọn kò bọ̀wọ̀ fún òfin àyíká nípínlẹ̀ Èkó. Aláròye gbọ́ pé àwọn agbègbè táwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìjọba náà ti lọ ṣiṣẹ́ wọn ní àwọn àdúgbò bíi Ìkẹjà, Mushin, Gbàgádà àti Maryland. Alákòóso iléeṣẹ́ LASEPA lẹ́kọ̀ọ́, Dókítà Babátúndé Àjàyí, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún yìí sọ pé àwọn gbé ìgbésẹ̀ náà ní ìbámu pẹ̀lú ìlànà àti òfin tó rọ̀ mọ́ ìlú Èkó ni. Ó ní ariwo burúkú làwọn iléeṣẹ́ àtàwọn ilé ìjọsìn táwọn tìpa náà fi ń dààmú àwọn olùgbé agbègbè yìí tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Lára àwọn ilé ìjọsìn àtàwọn ilé ìtajà ìgbàlódé tí wọ́n tìpa ní Vital Products Limited, A&P Nigeria Limited, Polite Anchorage and Suite, The Redeemed Christian Church of God, Terag Inn Apartment, Evening Class Guest House, Celestial Church of God, Charlie's Bar àti Seventh Heaven Hotel. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé káàkiri àárín ìlú Èkó làwọn òṣìṣẹ́ àjọ LASEMA lọ. Wọ́n lọ fọwọ́ òfin mú àwọn tí wọ́n joyè alétílápá tí wọn kò bọ̀wọ̀ fún òfin àyíká ìpínlẹ̀ Èkó. Gbogbo àwọn tí wọ́n tàpá sófin àyíká ní ìpínlẹ̀ Èkó láti dá sẹ̀ríà fún àti àwọn iléeṣẹ́ wọn pa. Bákan náà làwọn ṣọ́ọ̀ṣì kọ̀ọ̀kan náà ń fi ariwo tiwọn dí aráàlú lọ́wọ́. Ìdí pàtàkì tá a ṣe ń ṣe èyí ni pé òfin wà lẹ́kọ̀ọ́, kò sẹ́ni tó gbọ́dọ̀ fọwọ́ pa idà òfin ìjọba Èkó lójú. Bẹ́ẹ̀ ni àwọn LASEPA ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.